Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àǹtí Lizzy, mo tiẹ̀ sọ pé kí n bí yín ni pé ìgbà tẹ́kan tí ẹ ń tẹnu mọ́ pé ó take Tọ́pẹ́ Àlàbí ní 3 hours láti dá 2.5 million yẹn padà, pé ẹ mú wọn sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n lọ, pé wọ́n gbọ́dọ̀ dá 2.5 million yẹn padà, wọ́n lò 3 hours. Mo ní kí n bí yín ni pé how many hours lẹ́yìn lò ní Ìdúmọ̀tà nígbà tán ní kẹ́ ẹ san 91,000 tẹ́ ẹ jẹ́? How many hours ló take láti dá 91,000 padà? Ṣé bó ní 2.5 là ń sọ yìí? Ordinary ₦91,000, how many hours ló take? Ẹ ti gbàgbé pé tó sọ pé ẹ pé bọ̀dá láti ẹ pé different people, ẹ padà bẹ̀bẹ̀ ní pé kán jẹ́ kẹ́ ẹ lọ, ẹ máa san owó yẹn, ẹ délé kẹ́ ẹ tó padà ṣe owó yẹn. Ẹ ti gbàgbé. So nǹkan tó bá jọ nǹkan lèèyàn máa ń fi wé nǹkan. Ó yẹ kẹ́yìn gan wò yí pé àà, ẹ̀yin gan ti há síbì kan rí tẹ̀rí 91,000 dá padà, ẹ wá fi 91,000 wé 2.5.
Ẹ sùúrù fún mi pọ̀ ló ti ṣe.
Àǹtí Lizzy, mo tiẹ̀ sọ pé kí n bí yín ni pé ìgbà tẹ́kan tí ẹ ń tẹnu mọ́ pé ó take Tọ́pẹ́ Àlàbí ní 3 hours láti dá 2.5 million yẹn padà, pé ẹ mú wọn sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n lọ, pé wọ́n gbọ́dọ̀ dá 2.5 million yẹn padà, wọ́n lò 3 hours. Mo ní kí n bí yín ni pé how many hours lẹ́yìn lò ní Ìdúmọ̀tà nígbà tán ní kẹ́ ẹ san 91,000 tẹ́ ẹ jẹ́? How many hours ló take láti dá 91,000 padà? Ṣé bó ní 2.5 là ń sọ yìí? Ordinary ₦91,000, how many hours ló take? Ẹ ti gbàgbé pé tó sọ pé ẹ pé bọ̀dá láti ẹ pé different people, ẹ padà bẹ̀bẹ̀ ní pé kán jẹ́ kẹ́ ẹ lọ, ẹ máa san owó yẹn, ẹ délé kẹ́ ẹ tó padà ṣe owó yẹn. Ẹ ti gbàgbé. So nǹkan tó bá jọ nǹkan lèèyàn máa ń fi wé nǹkan. Ó yẹ kẹ́yìn gan wò yí pé àà, ẹ̀yin gan ti há síbì kan rí tẹ̀rí 91,000 dá padà, ẹ wá fi 91,000 wé 2.5.
Ẹ sùúrù fún mi pọ̀ ló ti ṣe.
我们。